Ẹ kú dédé àkókò yìí o, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa wò mí, láti máa gbọ́ mi. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀, kò ní fi wálẹ̀ lágbára Ọlọ́run. Àní rí ń gbé sọnù bí òṣèbí ọmọ. À ń súnmọ́dún, ọdún súnmọ́ wa. Ọ̀fọ̀, àìsàn, ikú òjijì kò ní wọlé tọ̀ wá láṣẹ Èdùmàrè. Ntí wọ́n fi mọ̀ pé gẹ́ngẹ́rẹ́ ló kù kọ́dún ó parí, àṣírí lágbájá mọ́, àrísàmẹ́dùn mọ́, kò ní jẹ́ ìpín wa láṣẹ Èdùmàrè. Clarification kékeré mo wá ṣe lórí ọ̀rọ̀ kan tó jẹ jáde lórí ọ̀rọ̀ Ọọ̀ni àtàláàfin. Àbá ti mẹ́nu kò lórí ẹ̀. Àwọn Ọ̀yọ́ ni wọ́n ń sọ òkúta, wọ́n deserve ìdàrọ́. Àwọn ni wọ́n ń fàbàrà kékeré gba nílà, àwọn ni wọ́n ń tọ́jà. So ńlá wa náà fi wá ṣe ní bàbá lu Òṣùgbó, ẹja lu ní ńlá, àti kékeré àti nílá, iye kan náà ni. Àti pé ọmọ tá nà tí ó dẹjọ́, ẹja lù lálùpà. Ọ̀rọ̀ ń rèé o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọọ̀ni tilé Ifẹ̀ ó fi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn joyè, including ààrẹ Ghana. Now, lára àwọn tọ́ọ̀ni fi joyè, òun náà ni yèyé aṣíwájú ilẹ̀ Oòduà, Madam Olúwarẹ̀mílẹ́kùn Tinubu. Controversy díẹ̀ kékeré wá wà, àwọn èèyàn ń béèrè Aláàfin bẹ̀ kí ló dé tálàfin ò fi wá. Ọ̀pọ̀lọpọ̀ bá ń bẹ́ ń jókòó, kálukú wa máa ń choose òde tó bá fẹ́ lọ. Mi mọ̀ rí síta fi jẹ́ kálàfin ó wà so important sí àwọn discussion wa, because èèyàn kan kì í sọjà, ìbànújẹ́ ẹnìkan ò sì túlùú. Bí pásítọ̀ kú lọ́jọ́ Jímọ̀ àbọ̀jọ́ Sátidé, àwa yìn ọ́ ní ọ̀gbẹ́nu ọmọ ìjọ́njọ́ Sunday. Ìyẹn túmọ̀ sí pé ibi tẹ́lẹ́kùn ti ń sunkún láláyọ̀ ń yọ̀. Àwa la ní ká pọ̀ tẹ̀tì, ká gbé ìfẹ́ lárugẹ. Àwa la ní ká kọ́mọ lùpọ̀ bọ́. Àwa la ní kéwúrẹ́ ọ̀sọ́kọ̀ ìyá àgùntàn, kágùntàn ṣaya ìyá ewúrẹ́, kágùntàn sọkọ̀ ìyá ewúrẹ́, ká ṣègbésí ayé wa ní àlàáfíà bọ̀, ká lè fún àwọn ọba aládé wa ní iyì àti àpọ́nlé tó tọ́ sí wọn. Torí wípé ọmọ tó ń bùyá ẹ̀ lẹ́yìn, alágbàpọ́n kan ò sí tí yóò pọn. Eléyìí ń túmọ̀ sí pé tẹ́nitẹ́ni èkísà lọ́la àtàn. Bàbá pa àwọn ọba wa lé, àbá ń bẹ̀. Bàbá tó pọ́n wọn lé ń dàkejì, àbá ń bẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tẹ́ ẹ bá fẹ́ pọ́nlé, òun gangan gbọ́dọ̀ kọ́kọ́ fi rẹ̀ sípò ọjọ̀wọ̀, yóò kọ́kọ́ pọ́n rẹ̀ lé mọ́ ná. Ní Yorùbá fi pé ìrínisí nìṣe ni lọ́jọ́. Wọ́n wá ní ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnkun sí nìgbésẹ̀ gangan. Bẹ́yẹ bá ṣe fò láṣẹ sọ̀kò ẹ̀, bọ́mọ bá ṣe rìn láṣẹ sànẹ̀ ẹ̀. Ẹ̀ ń bá sọ̀kòlù ni á sọ̀kòlù, ẹ̀ ń tajà yé pẹ̀ yóò gbowó òkúta, èèyàn ní gbinlá kó kálùbọ́sà ń bẹ̀. Èèyàn máa ń earn respect ni, èèyàn ò kí ń rà á. Ẹlòmíì á sì máa rà á, wọn ó sì ríra, torí polówó so gbogbo tán. Àwọn ìyá wa wá ní ọmọ tó bá sí pálá gbé, ẹ fẹ́ báyàn ṣe, ẹ wá ń fà á, ẹ ń fà á, kò wá fà ó, wá ń fa rẹ̀ padà. Tó bá yẹ padà jùlẹ̀, ẹlẹ́rù ní kọfẹ́. Ìyẹn ní kí n gbèrú nísìnyí. Mo wá bẹ̀rẹ̀ láti gbèrú ẹni tí mo fẹ́ gbèrú gẹ́gẹ́ ọ̀bẹ̀rẹ̀, máa nàró ẹ̀yìn mi padà. And if care is not taken, mo lè má gbèrú mọ́.
Because ẹni tó ní kéèyàn ó gbèrú gangan ni yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ sí di ẹrù tó fẹ́ gbé ńlá tó wá ràn lọ́wọ́. Ayé ti kú òní bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọba aládé wa gbọ́dọ̀ mọ ìyẹn dájú. Tí wọ́n bá fira wọn sípò ọjọ́wọ̀, á fún wọn lọ́wọ́. Tán bá yọra wọn kó ń bẹ̀, á fi wọn wé nǹkan bá fẹ́ ká fi wọn wé. Ìrà tó bá fi ní pégi sí làwọn dànù. Respect is reciprocal. Òyìnbó lọ sọ bẹ́ẹ̀. Wọ́n ní bù fún mi kí n bù fún ọ ńlọpọ̀ lọ́rọ̀ àpọ́nlé ńké. Ìwọ́n tó fẹ́ kán pọ́n ọ lé, ìwọ náà pọ́n yàn lé. Àwọn ọmọ Ọ̀yọ́ bùṣe gàdà. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ nílé Ifẹ̀, wọ́n fẹ́ rubbish ẹ̀. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ nílé Ifẹ̀, wọ́n fẹ́ kó kéré. Gbogbo tó bá ti ṣẹlẹ̀ sí Ọọ̀ni tàbí látọ̀dọ̀ Ọọ̀ni, wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tí ò tọ́ sí àpọ́nlé, àfi tó bá wá látọ̀dọ̀ Aláàfin. Wọ́n ń gbìyànjú àti tún tàn kọ. Ìtàn ṣeré kò ṣeé tún kọ, tọrọ wà straight forward. Ìdí baba lọmọ bókó tó bẹ́ pọ̀n. Àbí kò lè dàgbà títí kó sọ pọ́jọ́ orí òun ju ti bàbá òun tàbí ìyá òun lọ, torí bí ìyá àti bàbá ò bá dàpọ̀, wọn ò ní bí àbíkú. Ìbá wà nígbà 10, kàn mọ bí kan sọ ń kò sọ̀kọ́, kàn mọ bí kan sọ ń mọ̀ lọ́mọ́, kàn mọ bí kan sọ ń dúró jayé, kàn mọ bí kan sọ lórúkọ míì. Bàbá àtìyẹ́ náà ni bàbá àtìyẹ́. So kí ni tí ń bí mi nínú gan? Ọ̀gbẹ́ni tí wọ́n ń pè láṣáájú ọmọ Yorùbá, ọmọ Ọ̀yọ́ ni. Ó wà náà tí máa ń kọ ìkọkúkọ jargons sórí social media. Àwọn ò sọ pé kọ́ mọ̀ sọ o. Bí bá ti ń sọ náà làwa náà máa fún lésì. Èsì ni ó máa burú ju n tó ń sọ lọ, torí pé ẹni tí ó bá fẹ́ bọ́kọ lóbìnrin jà kò ní nà ìyàwó ẹ̀. Ó ní there was Yorùbá prior to Oòduà. I will observe that titles associated with Yorùbá appear more authentic than those of Oòduà. Gbólóhùn nǹkan tó gbé mi wá náà nù. Àwọn yẹn dẹ̀ ń comment sábẹ́ nǹkan tó ń sọ. Àwọn míì ń tẹ̀lé pé òótọ́ ni, Aláàfin ni kinní kan igbádogójì èrò wájà. Àwọn tí wọ́n jọ ní òye kúkúrú bákan náà, àwọn tọpọlọ wọn jọ wà lẹ́yìn bíi ti ẹja aborí, àwọn tí làákàyè wọn jọ mọ níwọ̀nba, tí làákàyè wọn jọ kúrú tàbí kí wọ́n mọ̀ rí làákàyè ń lò dáadáa. Wọ́n á fẹ́ sọ yàtọ̀ fún wọn wípé lóòótọ́ lẹ ní Aláàfin ló ní oyè tó bá ní Yorùbá land nínú, ṣùgbọ́n ẹni tó yẹ ọ̀bá yé kọ́ lọ mọ̀ pé ibi tán ń pè ní Yorùbá land kò consist gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè o. Yorùbá land wà limited to Ọ̀yọ́ Aláàfin, Ìlọ́ra, Àwẹ̀ gan sọ pé àwọn ò kì í sara wọn. Tèdè Akínmọ̀rìn, ibi tán ń pè nílẹ̀ Ọ̀yọ́ nu o. That is Ọ̀yọ́ land, because wọ́n bá fẹ́ sọ̀rọ̀ Ìjẹ̀bú nísìn, wọ́n gbé Ọwá Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land. Ìjẹ̀ṣà nìkan ní ilẹ̀ Ìjẹ̀ṣà nìkan ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Aláàfin àbí kan sọ pé ẹ̀kíní kan of Yorùbá land tí wọ́n nìyẹn. So ibi tí oyè Aláàfin mọ kò dé Ìbàdàn o, kò dóṣogbo o, kò délé Ifẹ̀ rárá rárá, débi pé yóò kọjá lọ sóńdó tàbí Èkìtì, kódà kò dé Jẹ̀bú, kò sì dẹ́gbàá. Ṣùgbọ́n oyè tó bá ti ní Oòduà nínú, ọkọ̀ fa gbogbo lẹ̀ káàárọ̀ òjíire bí. Ibi tó bá wù yẹn gbé lọ, àrà tó bá wù yẹn dá lórí ẹ̀, ní tó bá wù yẹn kẹ́ ẹ sọ lórí ẹ̀. Kínní kan of Yorùbá land ó kéré, torí pé ìlú tí ń jẹ́ Yorùbá land ní ìsìn wọn ò tó méje gan mọ́, bíi mẹ́fà méje ni wọ́n tẹ́lẹ̀. Àmútedé mọ́, àmúsẹ́yìn mọ́, àmàwẹ́ mọ́.
Bóyá Fìdítì náà ń bẹ lára wọn, torí pé Ọ̀yọ́ ọ̀dà kí ẹ lé Ọ̀yọ́ ọ̀dọ́jọ́ débi pọ̀ yóò dé challenge. So àrà tó bá wùyàn ńgbà tí èèyàn bá fi tọ́ba kan bá fìyàn jọba ní Ọ̀yọ́, kò sọ pé k'Olúbàdàn má fẹ́ tó bá wù jọba. Ọọ̀ni nìkan ṣoṣo ló lágbára láti fìyàn joyè tó máa kárí gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. Anything of Oòduà, ilẹ̀ Oòduà, ó ti kárí gbogbo ilẹ̀ káàárọ̀, including Ọ̀yọ́ itself. So kí ọ̀gbẹ́ni aṣíwájú ọmọ Yorùbá, ọmọ Yorùbá lòun, aṣíwájú ọmọ Oòduà lèmi. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ọmọ tán, wọn ò tiẹ̀ gbọ́ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan yìí sọmọ káàárọ̀ òjíire. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ìbàdìbá lọ́bàyà wọn sùn. Àwọn tápàlẹ́ ń pe àwọn ọmọ bọ̀gú lára wọn ló wá láti Mọ́lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Well, ẹ jẹ́ n sáré tọrọ ìṣẹ́jú 2 kí n padà wá. Tí n bá dé, wọ́n tẹ̀síwájú. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá. God bless you.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni.
Ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni, tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí i. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. So bẹ́ẹ̀ èèyàn kan bá wá sọ wípé oyè tọ́tọ̀dọ̀ Aláàfin jáde ó lówúra tàbí lágbára tàbí ní kìmí tàbí nítumọ̀ joyè tó bá wá láti Ilé Ifẹ̀ lọ, òun tó ń pa àlọ́ ni o. Fàbúlò onítọ̀ ń sọ o, òun tó ń jẹnu ara ẹ̀ ń yà ni o. Bàbá Ìjẹ̀bú ó jẹ́ Ọ̀dọ́lé of Oòduà, Ọ̀dọ́lé Oòduà. Ìyàwó ààrẹ ó jẹ́ yèyé aṣíwájú Oòduà. So ọ̀kan lọ́mọ Oòduà náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jóye o. So ẹni tí ó bá mọ ọ̀rọ̀ dá sí, tí ó mọ̀ tán, tí ó mọ̀rọ̀, tí ó mọ̀ túmọ̀ ọ̀rọ̀, tọ́jọ́ ọmọ Fúlàní ni, tí.
Tí wọ́n wá ń pọ́n lé pé ní Yorùbá kó mi sọnù o. Gbogbo àwọn aṣíwájú ọmọ Yorùbá yìí tó gbére lásíwájú ọmọ Yorùbá yìí, tẹ́ bá tú díẹ̀ dáadáa, Fúlàní ni, ìran Fúlàní ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wà bẹ́ẹ̀ tí wọ́n máa ń ṣe bí ọmọ àlè, ṣùgbọ́n àwọn kan máa rò pọ̀ ọmọ ọkọ ni wọ́n. Ṣe mọ̀ para lé ní ìmọ̀ lámòdì wèrè lára tó mọ̀ pé Ọlọ́run kó ṣàánú gbogbo wa o. Wàhálà àti ìdààmú ò ní dé bá wa o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàró òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.